Ìyá Kogi bínú ọjọ́ olóko.
Mọ̀jàlá Adélẹ́sọ̀ fọ́fọ́ àgbà orí.
Ajílùpọ̀nù
lọ́sọjọ́ ìbí òròyìn fàyè gbọ́.
Tọ́ra nìyí ni.
Ẹni rẹ̀ lọ́lúwa tó yàn kọ́ ló ṣàlá.
Ẹlẹ́gbẹ̀mí ó yá o.
Àyàngalú ẹ̀sán kọ̀ǹgọ́ sílùú eré tí a ó.
Kápẹ́ èdè arìnrìn.
Fàjìlù pọ̀nù ọmọ Álímì tó lé lọ́dún.
Àyájọ́ ní ìṣàlọ́jọ́ yẹn, ọjọ́ ńlá, ọjọ́ tàbí Ajílùpọ̀nù sáyé tí ìyá bàbá tí wọ́n dùnnú tán dúpẹ́. Gbàrọ̀ oṣù mẹ́sàn-án ọjọ́ yẹn kò já sí asán, ọmọ ọwọ́ ọjọ́ náà rè ó ti dára bá Aláàjì Álímì Tóyìn ti digi ńlá.
Àyájọ́ ní ìṣàlọ́jọ́ yẹn, ọjọ́ ńlá, ọjọ́ tàbí Ajílùpọ̀nù sáyé tí ìyá bàbá tí wọ́n dùnnú tán dúpẹ́. Ọ̀rọ̀ oṣù mẹ́sàn-án ọjọ́ yẹn kò já sí asán, ọmọ ọwọ́ ọjọ́ náà rè ó ti dára bá Aláàjì Álímì Tóyìn ti digi ńlá.
Afẹ́fẹ́ ń fẹ́lẹ̀ lójú ọ̀run yàtọ̀ gédéǹgbé náà. Afẹ́fẹ́ fẹ́lẹ̀ lójú ọ̀run yàtọ̀ gédéǹgbé. Ọmọ lolo mo bèrè kí ló ṣẹlẹ̀, wọ́n wá ní èèyàn pàtàkì ẹni ńlá ló ṣọjọ́ ìbí. Mo níta ni wọ́n lájí ló pọnù màmá ní ìyá Kogi. Mo bá gbéra nílẹ̀ ní kíá kí ẹ bá ṣe mọ orin kì í ṣe àjòjì mi kò bá mi láborí digbí ni mo wà lọ́jọ́jọ́. Àyájọ́ ni wọ́n forin dára nítorí Ajílùpọ̀n ẹni bí ẹni màmá ní àyájọ́ ni lálọ́jọ́ yẹn ò tàbí sáyé.
Àyájọ́ ní ìṣàlọ́jọ́ yẹn ọjọ́ ńlá.
Èmi ní
Ajílùpọ̀nù sáyé.
Olúwa Tóyìn Olúṣọlá tó yọ ṣẹṣẹ tó yọ ṣẹṣẹ.
Kò já sí asán, ọmọ ọwọ́ ọjọ́ náà rè ó ti dára bá.
Ó ti dára bá.
Aláàjì Álímì Tóyìn ti digi ńlá.
Àníyàn ṣàṣà lọ́jọ́ yẹn tàbẹ́ ní àbí ìsáyé náà. Ẹ̀ṣà lọ́jọ́ yẹn tàbẹ́ ní àbí ìsáyé. Every June 16 láwọn máa celebrate ẹni rẹ̀. Ajílùpọ̀nù Olúwa Tóyìn Olúṣọlá. Ṣíbí manager níléeṣẹ́ Alpha K Aviation and Allied Services Limited gangan. Lábẹ́ Ọ̀túnba wa Ọ̀túnba Káyọ̀dé Adésínà. Lẹ́rìn àfọwọ́dì níṣẹ́ wọn, wọ́n kojú òṣùwọ̀n. Ọ̀rẹ́ tó bá fẹ́ bá wọn dòwò pọ̀ má fi falẹ̀ rárá. Tinkan Island la papa ṣáná tẹ̀dó sí. Kíṣẹ́ má díṣẹ́ Ajílùpọ̀nù ṣàmì. Kó má lọ sókè sí i lọ́la mú ọmọ oníṣẹ́ ńlá.
Àyájọ́ ní ìṣàlọ́jọ́ yẹn ọjọ́
Èmi lábẹ́ mi rè sí ní ayé.
Ajílùpọ̀nù sáyé tí ìyá bàbá tí wọ́n dùnnú Oṣù mẹ́sàn-án ọjọ́ yẹn kò já sí asán.
Tí wọ́n yọ ṣẹ̀ṣẹ̀. Adúpẹ́ fọlọ́ba.
Ó ti dára bá Aláàjì Álímì Tóyìn ti digi ńlá.
Ìyá Kogi wọn fàájì ló pọ̀nù ọ̀pẹ dáhùn. Ṣẹ́rí igi ọ̀pẹ olóore tó pọ̀ lára gan tó sì fi ń ṣe ọmọ ẹ̀dá àdàmọ̀ láǹfààní. Lára igi ọ̀pẹ ṣòun láti rẹ́mú ògùrọ̀, epo pupa àtàdì pẹ̀lú ọ̀wọ̀ tá fi ń gbálẹ̀, ògùsọ̀ tá fi ń tanná lára igi ọ̀pẹ ló ti wá. Àgbọ̀n tá fi kún nǹkan látara igi ọ̀pẹ ni ó ṣe gbé gbogbo ayé ló ń jàǹfààní ẹ̀ ò dájú. Ló jẹ́ Fàlájì Álímì fún igi ọ̀pẹ tóní látàlẹ́jọ tọmọdé tàgbà tẹ̀bí tara. Ajílùpọ̀nù ṣoore fún láì rò rárá. Ó ṣe dẹ́ni iyì láwùjọ bí igi ọ̀pẹ. Kó má ṣe kọjú kú látúwá tí à ń tọrọ kórìjọ pẹ́ láyé bí mo pẹ́ ṣe pẹ́ òwà mi.
Àyájọ́ ní ìṣàlọ́jọ́ yẹn ọjọ́
Every June 16 is your day. Àyájọ́ ní
Ìyá bàbá tí wọ́n dùnnú Ọ̀rọ̀ oṣù mẹ́sàn-án ọjọ́ yẹn kò já sí asán.
tí wọ́n dùnnú. Ọ̀pọ̀ fọlọ́wọ́n bá
Ọjọ́ náà rè ó ti dára bá Aláàjì Álímì Tóyìn.
Ó ti dolórí rẹ̀. Aláàánú èèyàn afúnni máa ṣìrègùn ló jẹ́. Ọmọ Álímì, aláàánú èèyàn afúnni máa ṣìrègùn ló jẹ́. Kí rojú ọ̀rẹ́ ọ̀rẹ́ rọ̀ Ọlọ́run gidi ká ṣeré ká má pariwo. Aláàjì Tóyìn ló nìyẹn lọ́wọ́. Kí fẹ́ ní dọ́là ohun tó bá fẹ́ ṣe lọ́wọ́ kan ni. Kì í ṣe gbéraga lórí ọ̀rẹ́ tọ́lọ́run ṣe fún. Kì í sọ̀rọ̀ ṣàkà sẹ́ni tó bá fẹ́ràn lọ́wọ́. Ẹ jẹ́ nílùú máa flesh ni kò sí iyèméjì rárá. Àbíwá pẹ̀lẹ́ onínúure tí ó kàn mọ́ ni. Kí ìjọba mọ́nà ó pẹ́ àdéhùn gidi káàkiri látẹ́ni dọ́là. Ìyàn Kogi ojú bẹ́ẹ̀ lọ. Tóra ní ẹ̀ṣà lólúwa Tóyìn ọkọ̀ Olúṣọlá.
Àyájọ́ ní ìṣàlọ́jọ́ yẹn
Èyí la fẹ́ Ọlọ́run lórí ẹnìgbà gbogbo.
Ẹ̀mí gígùn ṣòun máa látọ̀rọ̀.
Àbẹ̀ lọ́run pàpọ̀ lọ́wọ́ bá òun àti ṣọ́. Kó máa bẹ lórí ẹ̀.
Àmínà ìgbà ọdún ọdún kan máa ní kó jẹ́.
Ó wá fún ní ṣe bókè ló wà. Ó ti dájú àbùbù tán lókun àtọ̀sà kò lè tán láéláé. Kọ́lá Olúwa Tóyìn má ṣe tán láéláé, kó má ṣe táwọn náà ò nígbà kankan.